Lórí live.
Bàbá gẹ́gẹ́
Lẹ́yìn tó bọ́ lókè tó bọ́ lókè náà ti wà lórí live still náà wọ́n sì ń ṣe sófo.
Ẹ̀yà wá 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 ń pè. À ń ṣàlàyé fún un. Mélòó sọ? Orí ẹ̀ ti gbálẹ̀. Sáré lọ ṣọ́ọ̀ṣì lọ gbé kókó lọ.
Ṣé ó ní ìdí kókóló? Kókóló lè ṣe pẹ̀lú kí ni?
Lè ṣiṣẹ́.
Ọ̀yá, fóònù.
Ẹ́?
Ìyá, lọ gbé ká lọ gbé fóònù.
Yóò máa wá sọ̀tẹ̀ lẹ́nu. Kí ló wá ṣe ń bí? Ó dẹ̀ gidi ní iPhone 15 yẹn.
Ìwà ẹ ló ra. Fún ìyẹn gbẹ.
Owó ti fẹ́ rówó.
Àwọn tó ń fún yín lówó yẹn náà ló máa fún yín.
Ah, ṣé wọ́n ní ìdí kí sáré gbé ẹ wọlé?
Fún ìyẹn ṣàpapọ̀.
Ṣé kò fi ṣe back camera ni? Okay. Okay. Ọ̀yá, ṣé o máa gbé fún un lọ? Ṣé ó mú mi kọlẹ̀?
Bẹ́ẹ̀ni.
Eriwo!
Yeah.
Àwa yóò sọ̀rọ̀ ilé wa o. Àwa yóò sọ̀rọ̀ ilé wa o. Ẹnìkan ò gbé káwa. Ẹnìkan ò gbé káwa má sọ̀rọ̀. Àwa yóò sọ̀rọ̀ ilé wa o. Ó yá.
Àwa yóò sọ̀rọ̀ ẹbí wa o. Àwa yóò sọ̀rọ̀ ìlú wa o. Ẹ̀sìn kan ò pé ìka wa. Ẹ̀sìn kan ò pé káwa máa sọ̀rọ̀. Àwa yóò sọ̀rọ̀
Wọ́n wá ń kọ́ náà o.
Igi tẹ́rẹ́ jọgbó. Ọjọ́ bàbá mi. Ọmọ rere àjọ. Ogun bá mi ò mẹ́gbẹ́ ọ̀nẹ́. Oyè àtàbàtà. Eriwo. Àyàgbó.
Àyàtọ̀, àyàṣoríire, àyàlówó lọ́wọ́.
Ẹ sóríire.
Àṣẹ.
Ọbàtálá gbé gbogbo wa. Àṣẹ. Ọ̀rúnmìlà gbè wá.
Àṣẹ.
Èṣù láàlú ògbérò ká gbè wá.
Àṣẹ.
Ọba funfun nẹ́nẹ́ ẹ̀là funfun gbòò. Ọba tó dá wa sáyé, tó ní kólúkálùkù máa dára tóun nínú ayé, ó máa gbé gbogbo wa.
Àṣẹ.
Ọba dẹ́dá, ọba ṣẹ̀dá á gbé gbogbo wa.
Àṣẹ.
Ní alẹ́ yìí, mo fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́ mi dáadáa.
Àṣẹ.
A ò gbàdúrà mọ́. Ẹ farabalẹ̀ gbọ́ mi, mo sọ. Tí bá ń ṣe fídíò lọ́wọ́, tí bá wọn pẹ́ fẹ́ ṣe dáadáa, bóyá kẹ́ bọ́ ìta kẹ́ méjì. Mẹ́rin lẹ fẹ́ gbọ́. Tí bá wọn pẹ́ fẹ́ lọ dúró ayé, kẹ́ bọ́ ìta. Mi ò fẹ́ lọ gbọ́ pó. Ìdí tẹ́ fi wà níbí lénìí, sẹ́mọ̀ pé a ti ṣẹ̀sìn, sẹ́mọ̀ pé a lọ ṣẹ̀sìn ní ṣọ́ọ̀ṣì. Níbí báyìí sì a wá sí ti ìbílẹ̀ wa, àbí? Bó ṣe yẹ kó máa rí nìyẹn. Bó ṣe yẹ kó máa ṣe kí ni?
Bó ṣe yẹ kó máa rí nìyẹn.
Torí wípé mo fẹ́ kí o ṣẹ̀sìn, mo wá ń ba tìbílẹ̀ mi jẹ́. Kí ni mo jẹ́ yẹn?
Aláìda ẹni.
Ọmọ àlè. Torí ijọ́ tó bá máa ní ìdìrànlọ́wọ́ bàbá ẹ̀, tó bá ké pè, ṣó máa dá ẹ lóhùn? Nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nìyẹn. Olúkálùkù ló ní àyè títí ẹ̀. Ejò ò lè bu ènìyàn jẹ kó sọ pé kó lọ ka Sáàmù sí. Ìgbà yẹn ló máa wá rántí wípé wo ní ẹ̀pà kan sí. Ṣé Sáàmù náà kà sínú ẹ̀pà? Àlùkùránì náà kà sínú ẹ̀? Ìwọ ọmọ Yorùbá tẹ́ wá gbọ́ mi nínú ilé. Àwọn kan wò pé kí ló ń ṣe má nìyí. Tó bá fẹ́ ṣe Kìrìsìtẹ́nì ò dẹ̀ sí. Tó bá fẹ́ ṣe babaláwo ò dẹ̀ sí. Orí yín ló burú. Wọ́n wá gbé ẹ̀sìn bá wa ni, àbí? Eléyìí ni tiwa. Mi ò dẹ̀, ní ojú ìwòye tèmi, mi ò rò pé nǹkan kan dí kan lọ́wọ́. Àbí? Ṣé nǹkan dí kan lọ́wọ́ ni?
Rárá.
Ṣé àti ìjọ ní ṣọ́ọ̀ṣì láàárọ̀ yìí?
Àtijọ́.
Ẹ́?
Àtijọ́.
Ní báyìí, a fẹ́ wá gbọ́ ti ìbílẹ̀ wa, because a gbọ́dọ̀ ní ìmọ̀ nípa nǹkan titi wa. A gbọ́rọ̀ kan nílùú òyìnbó. Nígbà tí mo gbọ́rọ̀ yẹn, mo bẹ̀rẹ̀ sí sun ẹkún. Ẹ béèrè pé irú ọ̀rọ̀ wo? Wọ́n ní àwọn ọmọ wa tó bímọ sílùú òyìnbó, wọ́n wá lọ ń fún àwọn òyìnbó lówó kó máa kọ́ àwọn ọmọ wa lédè Yorùbá. Nǹkan tí àwa sọ pé kò dáa, tí àwa pè ní vernacular speaking. Àwọn Yorùbá wá farabalẹ̀, wọ́n kọ́ èdè wa lọ́wọ́ wa. Wọ́n tún wá ń ta èdè wa fún àwọn ọmọ wa. Kì í dẹ̀ ṣe owó kékeré ní àwọn màmá yẹn máa ń san. Ìdí nìyẹn tí ọba àgbáyé fi jáde tó fi sọ fún yín wípé ẹ̀sìn ọ̀tọ̀, o fẹ́ ṣe ṣọ́ọ̀ṣì ọ̀tọ̀, o fẹ́ kírun ọ̀tọ̀, àṣà ìṣẹ̀dálẹ̀ ìlú ẹ ọ̀tọ̀. O ò gbúdọ̀ ṣe kó má mọ̀. Tí o ò bá mọ̀, wọ́n máa fi ẹ́ sọ̀rọ̀. Torí wo lè lọ rìn wòrò at any time. Wọ́n wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ, ọmọ Yorùbá, ó ìrọ̀rọ̀ sọ.
Orin wọ́rọ̀ rè orò gbé ẹ. Wọ́n ní abí ọmọ náà gba èmùsù, ọmọ àlè òun jẹ́ bẹ́ẹ̀ ni. Ṣé èdè yẹn yé yín?
Bẹ́ẹ̀ni.
Abí ọmọ náà gbà èèmọ̀ oṣù, a ní kó lọ mú iṣu, a ní kó lọ mú ọkọ sùn wá, lọ mú ìwúra wá, ọmọ àlè ni.
Ọmọ àlè.
Ìkankan ò dí kan lọ́wọ́. Now odù tí a fẹ́ kà lénìí, odù tí mo fẹ́ fi kọ́ yín lẹ́kọ̀ọ́ lénìí, mo fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́ odù náà. Bóyá odù náà sọ pé kẹ́ lọ bà tènìyàn jẹ́. Òun ní ìparí odù aládé tí wọ́n ń pè ní òfún méjì. Kí ni mo pè é?
Òfún méjì.
Òfún méjì sọ̀rọ̀ tó pọ̀ o. Tí babaláwo bá da ifá, why? Tó bá ní odù òfún méjì ló jáde fún ẹ, kí ni òfún méjì fẹ́ kó o mọ̀? Kí ló fẹ́ kó o ṣe? Kí ni gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kí ló gbọ́dọ̀ máa ṣàkíyèsí? Number one ní nǹkan tí òfún méjì sọ ni wípé ó sọ̀rọ̀ nípa ogun olùdènà nínú ohunkóhun. Odù Ifá yẹn ń sọ fún ẹ wípé ẹni tí wọ́n da Ifá yìí fún wípé ó ní ogun olùdènà kan, ìbáà jẹ́ níbi iṣẹ́ ni o, ìbáà jẹ́ nílé ọkọ ni o, ìbáà jẹ́ láàárín ilé àna ni o, ó fẹ́ ṣe nǹkan kan but ogun olùdènà ṣe kí ni? Ó bẹ níwájú ẹ̀. Number two, kókó tó tún wà ń bẹ̀, kí ẹ̀dá náà jẹ́ ẹni tó ń funra nínú ohun gbogbo tó bá ń ṣe. Irú ẹni tí òfún méjì bá yọ sí, o ò gbúdọ̀ máa dára dé ènìyàn. Tí o bá tó bá fún ẹ lómi, tó bá gbómi ẹ sílẹ̀, tó bá wọlé, tó bá padà, wo omi yẹn dáadáa kó tó ṣe kí ni, kó tó mú. Ẹ ti rí nǹkan tí bàbá yín ń kọ́ yín, àṣà ìṣẹ̀dálẹ̀ yín, nǹkan tó kọ́ yín. Ṣé nǹkan tí a ń kọ́ yìí, ṣé kò lè gba ẹ̀mí ẹ̀ là?
Ó máa gbà Ó máa gbà là.
Ẹ́ wá ẹ̀dá wọn sọ pé kẹ́ wá filẹ̀ pé kẹ́ má ṣe. Tí àwọn òyìnbó dẹ̀ máa wá láti ọ̀nà jíjìn tó dẹ̀ máa wá kọ pẹ̀lú owó bówó tó máa gbé lọ sílùú wọn tó máa lọ sọ́ di kàn míì. Ìkankan ò dí kan lọ́wọ́. Nǹkan tí mo ń sọ fáyé nìyẹn. Kí ẹ̀dá náà jẹ́ ẹni tó ń funra nínú ohun gbogbo tó bá ń ṣe. Tí o bá ń bá ọ̀rẹ́ rìn, ọ̀rẹ́ wa bá ẹ nínú ilé. Ẹ̀lú ìyá alágbájá, níbo lẹ́ ń lọ lénìí? Bèrè lọ́wọ́ ìwé pé ṣé wàá bèrè lánàá? Kí ló dé? Wáyé tó ṣe ń bèrè ibi tí mo ń lọ. Irúfẹ́ ìta tó fẹ́ lọ yẹn, tó bá ti sọ fún, má lọ mọ́. Irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ máa ní ìfúnra. Irú ẹ̀dá bẹ́ẹ̀, wọ́n fẹ́ jáde, wọ́n ti dé ta níbẹ̀ yẹn, ó wá ń béèrè lọ́wọ́ ẹ wípé ọ̀dọ̀ ta ló ń lọ, níbo ló ti fẹ́ dúró? Wọ́n gbọ́dọ̀ máa fúnra. Irú ẹ̀dá bẹ́ẹ̀ tó bá bá jẹ́ gbèsè, tó bá bá ẹ jẹ gbèsè, tó bá sọ fún ẹ pé kó wá síbì kan kó wá gbowó yẹn, o gbọ́dọ̀ máa ṣe kíni? O gbọ́dọ̀ máa fúnra. Nǹkan tí òfin méjì sọ fún yín nìyẹn. Kókó ẹ̀kẹta, ó sọ̀rọ̀ nípa aláboyún tí oṣù rẹ̀ lé kó tún bímọ torí ti ìdánwò tàbí ogun àfọwọ́fà. Tó bá jẹ́ pé aláboyún ni wọ́n dá wa ifá yìí fún, odù ifá yìí sọ fún aláboyún yẹn wípé oyún tó wà nínú ẹ̀ yẹn, tó bá fẹ́ kó tètè bí, tàbá rí nǹkan tó ṣe, kó lọ ṣe kíni, kó lọ sọ fọ́kọ ẹ̀. Tàbí kó jẹ́ wípé àwọn ayé fẹ́ di oyún mọ́ ẹnìyẹn nínú, ó gbọ́dọ̀ lọ sí ètùtù. Ẹ̀kọ́ ikọ́ kò kí ń dùn mọ́.
Ó dùn wá.
Òfún méjì là ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́wọ́ o. Òfún méjì. Now irú aláboyún yìí, ó ní ètùtù tó máa ṣe. Ṣùgbọ́n aláboyún yìí, number one, tó bá mọ̀ pé òun fẹ́ bọ́, kí tó wà níbẹ̀ ni wípé tó bá mọ̀ pé òun fẹ́ bọ́ lẹ́yìn tó bá ṣe ètùtù tán, kó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, odidi oṣù 12 yẹn lè wà nínú ẹ̀ kó má ṣe kíni, kó má bí. Number four, òfún méjì ló sì ń sọ̀rọ̀ lọ́wọ́ o.
Sọ̀rọ̀ nípa ìdádúró ire tí ń bọ̀ lọ́nà. Ire kan ń bọ̀ wá fún ẹ. Ṣùgbọ́n ire tó ń bọ̀ wá lọ́dọ̀ ẹ yìí, ogun ìdádúró ṣe kí ni? Ó wà lọ́nà. Ó lè jẹ́ pé ìwà inú ẹ lógun ìdádúró yẹn. Ó lè jẹ́ pé àbúrò ẹ ló lọ fẹ́ lọ dènà ẹ. Ó lè jẹ́ pé ọ̀rẹ́ ẹ ló fẹ́ lọ dènà ẹ. Ó lè jẹ́ fámìlì ẹ kan ló fẹ́ lọ dènà ẹ. Kó lọ ṣẹbọ, kó lọ ṣe ètùtù. Number 5, nínú ìfura àti àkíyèsára ni àṣeyọrí rẹ̀ wà. Irú ẹni tí odù Ifá ẹ bá yọ fún, ó gbọ́dọ̀ máa funra gan. Ó gbọ́dọ̀ trust anybody. Ó gbọ́dọ̀ máa funra. Ó dẹ̀ gbọ́dọ̀ máa kíyèsára. Inú àkíyèsára àti inú ìfura ẹni àṣeyọrí ẹ̀ ṣe kí ni ó wà. Number 6, kí o má ṣe jẹ́ ẹni tó ń gbógun ti ènìyàn tàbí abanijẹ́, kí ogun olùdènà má bàa borí rẹ. Nǹkan tí odù Ifá yìí ń sọ fún yín ni wípé ìwọ tí òfun méjì bá yọ sí, ìwọ náà ò gbọ́dọ̀ má dènà ènìyàn. O ò gbọ́dọ̀ rí ọmọ ọlọ́mọ kó fẹ́ soríire kí wọn náà lọ bá ṣe kí ni kó má dènà ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, ogun olùdènà náà ṣe kí ni á borí ẹni náà. Torí nǹkan tó bá gbìn ló máa ṣe kí ni ló máa ká. Bó o ṣẹbọ, bó o ṣètùtù, tó bá ń dènà ọmọ ọlọ́mọ, bó o lóyún wè níbi. Tó bá ń dènà ọmọ ọlọ́mọ, tíre bá ń bọ̀ níwájú ẹ bó ṣe dúró yẹn, ire yẹn ò ní sí. Ẹni tí odò òfun méjì bá yọ fún. Number 7 tó jẹ́ last one nínú nǹkan tí odò òfun méjì sọ, ó ní kó má ṣe jẹ́ alátakò ẹnikẹ́ni. Alátakò ẹnikẹ́ni.
Ẹnikẹ́ni.
Ẹnikẹ́ni. Ah, ìyá alágbájá, mo máa fẹ́ gbé bísínẹ́sì kan fún ọba Solomoni. Ọba Solomoni olóṣìwò nìyẹn. Ṣé irú ẹ̀ ló yẹ kó gbé kíní yẹn fún ni? Orí lágbájá ńlẹ̀ ni. Kí ló ṣe yẹn? Ó jẹ́ olùdènà. Irú wọ bẹ́ẹ̀ yẹn wọ́n máa ṣe oyún mọ́ ẹ nínú. Kì í ṣàjẹ́ ló ṣe oyún mọ́ ẹ nínú o, kí ló ṣe oyún mọ́ ẹ nínú? Ìwà inú ẹ. Irú ìwọ bẹ́ẹ̀ tí ire bá ń bọ̀ lọ́dọ̀ ẹ, ó máa hàn. Bó o ṣe tu gbogbo ètùtù ayé. Tí o bá ti ń ṣe ètùtù, o gbọ́dọ̀ ní ìwé yìí. A lè máa pè é sí àfiyèsí nǹkan tó yẹ kó o ṣe àti nǹkan tó yẹ kó ṣe kí ni kí o ṣe. Lẹ́yìn tó bá sì tutù tán, o gbọ́dọ̀ tẹ̀lé nǹkan tó wà níbí. Nǹkan kókó ìtumọ̀ ìwé nìyẹn. Ìwé ìlànà ìjọmọlúwàbí àti kókó tó wà nínú odù Ifá, àwọn kíì tó wà ńbẹ̀, kọ́kọ́rọ́ tó wà ńbẹ̀ la yọ jáde síbí. So now, gbogbo ẹ̀kọ́ tá wa ń kọ́ látàárọ̀ yìí, èwo ló ní kó bá tèèyàn jẹ́ ńbẹ̀?
Kò sí o.
Kí ni ẹ̀kọ́ yìí ń ṣe fún wa? Ó ń pè wá sí àfiyèsí pàtàkì nǹkan tó yẹ ká kíyèsí ní ìgbésí ayé wa. Ẹnìkan wá wá, ó wá sọ fún ẹ wípé ẹ̀kọ́ tí bàbá ẹ kọ́ ẹ̀yẹn ò pé kó má ṣe kí ni, kó má gbọ́, wò lè gbà. Irú ẹ̀dá wo ni wọ́?
Òmùgọ̀.
Now, gbogbo ẹlẹ́sìn tó wà láyé pátá oníṣẹ̀ṣe ni wọ́n. Wàá béèrè pé kí ni reason?
Kí ni reason?
Níbo ló wà nínú Àlùkùrán àti inú Bíbélì wípé tó bá ti fẹ́ sọmọ lórúkọ kẹ́ lọ wá oyin, ìrèké, ṣúgà, omi, àìdùn? Níbo ló ti rí kíní yẹn? Ṣé inú Bíbélì ni?
Rárá.
Wáì tó ṣe ń ṣe?
Ìṣẹ̀dálẹ̀ ni.
Ìṣẹ̀dálẹ̀ ni. Ṣé yẹ kó máa ṣe? Ṣé kò yẹ kó ní ìlànà tó ń gbà fi sọmọ lórúkọ nínú Bíbélì? Ìgbà tó fẹ́ sọ Jésù fúnra ẹ̀ lórúkọ, kí ni wọ́n fi sọ lórúkọ? Ẹyẹlé méjì àti àdàbà méjì. Oníṣẹ̀ṣe ni gbogbo wa. A ò lè sá fún un. Ìdí nìyẹn mentality àwọn ènìyàn wọ̀nyí lò. Mi ò fẹ́ máa fún wọn lésì. Oh, this man have go back to Satan. Oh God, man. Sórí nǹkan tí ojú ẹ bá dúdú sí, o ò lè mọyì tó wà níbẹ̀. Nínú gbogbo nǹkan tó wà láyé yìí pátá, ìṣẹ̀ṣe kó 80% yẹ.
Tí àrá bá pa ènìyàn kan báyìí, ṣé pásítọ̀ ló máa lọ sí?
Rárá o.
Tó bá òun kó jẹ́ reverend father, tó bá òun kó jẹ́ reverend father, tá ló máa lọ pè?
Àwọn aláyàrá ṣàn.
Ó yẹ kí a lè rí verses kan ní Bíbélì tó máa yọ kóòdù ètò tá a máa fi si ẹni tí àrá bá pa jáde náà. Ṣé kò yẹ kó wà mẹ́? Ìtumọ̀ yẹn ni wípé àwọn ẹ̀sìn yẹn wọ́n mú wá fún wa ní, a dẹ̀ ti fi ìfẹ́ a fi ṣe kíni, a ti fi gbà á, bọ̀tẹ́ má fi pa àṣà ìbílẹ̀ títí wa, má fi ṣe kíni, ẹ má ṣe pa lára. Nǹkan tá a sọ fún àgbáyé nìyẹn. Tó bá ti ní ìmọ̀ nípa ẹ̀sìn àjèjì, o gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀sìn ti ìlú ẹ náà, very compulsory. Because mo ti sọ̀rọ̀ yẹn fún yín lọ́jọ́ kan. Àkísà tí o patì, ìjọ tí ọ̀bẹ bá gé ọwọ́ ẹ, ṣé àkísà yẹn ò ní wúlò?
Ó máa wúlò.
Káníwó di sọ́ọ̀nù ńkọ́?
Kò lè wúlò.
Kò sí nǹkan tó gbọ́dọ̀ waste. Mo máa ní sùúrù tó pọ̀ ní o, a wà lójú iná. A fẹ́ gbé contract fún yín ni. Bóyá máa gbága máa jókòó síbẹ̀ yẹn, àbẹ́ máa lọ padà wá. A fẹ́ gbé contract fún yín ni, bọ̀tẹ́ máa ní sùúrù. Ẹ́ mi ò mọ̀ tí bá sáà ti ṣe tán ni. Ẹ lè gbága kẹ́ jókòó, a dẹ̀ lè pẹ̀lú míì tẹ́ bá rí i pé a ò rí yín lákòókò. Àràmàdà olúpẹpẹ dáwùjì gbọ́. Odù ifá kan ni mo kà fún yín lẹ́ẹ̀kan yẹn. Mo máa ka ẹyọ kan sí. Mo máa ka ẹyọ kan sí. Ṣé mo ti ka odù ifá ọ̀sá ẹlẹ́yẹ fún yín rí? Mi ò tí fún yín ní ọ̀sá ẹlẹ́yẹ. Jẹ́ ká lọ ka ọ̀sá ẹlẹ́yẹ. Ọ̀sá méjì, ọ̀sá ẹlẹ́yẹ. Ẹ gbọ́ nǹkan tí ọ̀sá ẹlẹ́yẹ sọ o. Ó sọ̀rọ̀ nípa wípé kí ènìyàn má ṣe yẹ àdéhùn. Kí ló bí ọ̀rọ̀ yìí? Irúfẹ́ ọ̀sá ẹlẹ́yẹ yìí báyìí ó ní ìtàn. Ìtàn tó wà níbẹ̀ ni wípé nígbà tí àwọn ẹlẹ́yẹ àti àwa ẹ̀dá adarí ń bọ̀ láti ìkọ̀lé ọ̀run wá sí ìkọ̀lé ayé. Mo máa ń láìkì ìtàn bàbá wa. Mo láìkì ìwé tó fi pa ìtàn wọn. Wọ́n wá lọ bá Elédùmarè bá àwọn tí ń lọ sí ayé. Àwọn ẹlẹ́yẹ wá lọ bá Elédùmarè wípé àwọn mọ àwọn ènìyàn wípé wàhálà wọn ṣe kí ni ó pọ̀. Wípé kájọ ṣe àdéhùn níwájú Elédùmarè wípé ènìyàn ò ní máa jẹ ẹyẹ, kò dẹ̀ ní máa pa ẹyẹ jẹ. Eriwo!
Yà.
Àwọn ènìyàn ẹ̀dá adarí wọn sọ pé àwọn gbà wípé àwọn ní máa jẹ ẹyẹ. Wọ́n tọwọ́ bọ ìwé àdéhùn. Ìyẹn ni pé wọ́n ṣe ìmùlẹ̀, wọ́n bá ara wọn dá májẹ̀mú wípé ilé ayé tá ń lọ yìí, ẹ̀yin ẹyẹ, a ò ní jẹ yín, ẹ̀yin náà ẹ má jẹ wá. Nígbà tó máa délé ayé, wàhálà ṣẹlẹ̀ o. Ẹ bèrè pé kò ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ìyẹn wá mú kò sóúnjẹ. Ebi bẹ̀rẹ̀ sí ń pa àwọn ènìyàn, wọ́n bẹ̀rẹ̀ sí ń kú. Ṣèbí ìgbà tí ebi ń pa àwọn ènìyàn tó bẹ̀rẹ̀ sí ń kú yẹn, ta ló yẹ kó ké pè?
Ọlọ́run.
Ṣèbí ó yẹ kó ṣe ẹbọ, kó ṣètùtù, wọ́n fi ké pe Elédùmarè.
Ọlọ́run.
Èsùn láàlú ògbóró òkè, ẹbọra tí ń jẹ́ látọ́pa, ẹlẹ́kùn sunkún, láàróyè ṣẹ̀jẹ̀, abániwọ́ràn bá òrí dá. Ó wá lọ bá àwọn ènìyàn. Ẹ̀yin ènìyàn wọ̀nyí, kí ló tẹ fi ń kú, tẹ fi ń rù, tẹ ń kú bẹ́ẹ̀ ṣe ń kú yìí? Ebi ló ń pa wá láàróyè. Ebi pa yín kẹ̀ pẹ̀lú àwọn nǹkan fàkíàfàkíà tó wà níwájú yìí. Bíi ti báwo sà? Ẹ ò rí àwọn ẹyẹ bàgẹ̀bàgẹ̀ ni, ẹ máa pa wọn ká máa jẹ wọ́n. Ẹ wo àṣá, ẹ wo àdán, ẹ wo igbá, ẹ wo àwo. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí lọ mú ẹyẹ, wọ́n bẹ̀rẹ̀ sí kíni, wọ́n bẹ̀rẹ̀ sí lọ pa jẹ. Wọ́n gbàgbé nígbà tó wá jẹ ẹyẹ, Àwọn ẹyẹ wa lọ padà, wọ́n wá lọ bá Elédùmarè wípé Elédùmarè, nígbà tá a lọ sáyé, wípé àwa àti ẹ̀dá dárúurú wa ti ṣe àdéhùn wípé tá a bá ti dáyé, ká má ṣe kíni, ká má jẹ ara wa. Ṣùgbọ́n nígbà tá a dáyé, nígbà tí ebi pa wọ́n, wọ́n bẹ̀rẹ̀ sí kíni, wọ́n bẹ̀rẹ̀ sí jẹ wá. Elédùmarè wá fún àwọn ẹyẹ ní agbára láti máa ṣe wọ́n síbáṣìbò. Ibi tẹ́ ti kó sí rè yẹn o. Àtọjọ́ yẹn, anybody tó bá ti jẹ́ ènìyàn, ẹyẹ ní agbára láti ṣe ẹ́ síbáṣìbò. O ò dẹ̀ lè ṣẹ́gun wọn. Nǹkan tó lè ṣe fún wọn ni pé kó máa wá ojú rere wọn, pé wọ́n ti lọ gba authority yẹn wá látòkè. Now, kí wá ní kókó tí ọ̀sá ẹlẹ́yẹ, ọ̀sá méjì, ọ̀sá ẹlẹ́yẹ tó bá wá yọ sí ẹ? Kí ni odù Ifá yẹn ń try àti sọ fún ẹni wípé ó sọ̀rọ̀ nípa wípé kí ẹni náà má ṣe yẹ àdéhùn. Number one nìyẹn. Tó bá rẹ́ni tó bá ṣe promise, especially tẹ́nìyẹn bá jẹ́ obìnrin, wọ́n sọ fún ẹ̀yin ọkùnrin olóko ṣeṣe léwọ̀n yìí, tẹ́ máa sọ wípé lágbájá mo fẹ́ fẹ́, kòkó bàbá mo fẹ́ fẹ́, at the end of the day tó bá padà fẹ́, ọ̀nà ẹ̀ lè dàrú. Mo ti ṣe ẹlẹ́yẹ nìyẹn, torí obìnrin ló dúró fún ẹlẹ́yẹ. Now, ó sọ̀rọ̀ nípa ọ̀dàlẹ̀ balẹ̀ kú, wípé ká má dalẹ̀. Ẹni tí òdì bá yọ fún wípé kò gbọ́dọ̀ dalẹ̀, àti wípé kó kíyèsára, ẹnìkan fẹ́ ṣe kí ni, ẹnìkan fẹ́ dà á. Ó sọ̀rọ̀ nípa wípé tí ẹni náà bá ṣe ènìyàn, kí ẹni náà mọ̀ bí a ti ń ṣe ìtọrọ àforíjì. Tó bá ṣe ènìyàn, especially tó bá jẹ́ obìnrin, eré tó máa fi bá jà lọ ṣe kí ni lọ́bẹ̀ẹ́. Àwọn àgbà wá yí padà wá pé wàá wá lọ gbé ẹbọ àwọn àgbà,
Àgbà. Ètùtù àwọn àgbà.
wàá ṣètùtù àwọn àgbà, wàá gbẹ́bọ àwọn àgbà. Now, number four, ó sọ̀rọ̀ nípa wípé kí ọkùnrin máa wá ojú rere ìyàwó rẹ̀. Kí ọkùnrin máa ṣe kí ni? Tí ó bá jẹ́ pé ọkùnrin lòdì ifá yọ sí, ó gbọ́dọ̀ máa kẹ́ ìyàwó ẹ̀, torí ìyàwó ẹ̀ lẹ́yẹ ni, àgbà ni. Yes, gbogbo obìnrin lẹ́yẹ. Ẹ ń gbọ́ mi? O gbọ́dọ̀ máa tọ́jú ìyàwó ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé obìnrin ni odù ifá yìí yọ sí, anything tó bá ti da àwọn àtobìnrin ẹlẹgbẹ́ ẹ̀ pọ̀, kò gbọ́dọ̀ ṣe kí ni, kò gbọ́dọ̀ yẹ àdéhùn. Ó gbọ́dọ̀ jẹ́ oní ẹni tí ò ní dalẹ̀, má da ọ̀rẹ́, má dalẹ̀ ọ̀rẹ́ ẹ̀ náà tra àti sọ fún ẹ yẹn. Number five, ó sọ̀rọ̀ nípa kí àwọn ọmọ kí wọ́n máa wá ojú rere ìyá wọn. Tóbi ifá ẹ bá yọ sí ẹ, ó sọ fún ẹ wípé o ò tọ́jú ìyá ẹ tó, lọ́ máa ṣe kí ni, lọ́ máa tọ́jú ìyá ẹ. Number six, ó sọ̀rọ̀ nípa ẹlẹ́yẹ àti ènìyàn. Ìyẹn nìtàn tá a pa lẹ́ẹ̀kan. Odù ifá ẹ báyìí, ó sọ pé kó lọ bá tèèyàn jẹ́.
Rárá.
Wọ́n ní kó wá ṣe ẹbọ, kó wá ṣe ètùtù. Now, kí wá lè túmọ̀ ẹbọ, kí lè túmọ̀ ètùtù? Wọ́n máa kó irin jọ, wọ́n náà fẹ́ bọ Ògún, àbí?
Ògún.
Bẹ́ẹ̀.
Wọ́n máa mú ẹ̀jẹ̀ ẹran, wọ́n á pa sójú Ògún, wọ́n ní Ògún yè yè, Ògún yè yè, Pa!
Ògún yè, Ògún yè ó yọ̀.
Wọ́n ti gbé ẹ̀jẹ̀ sí ojú Ògún, àbí?
Bẹ́ẹ̀ ni.
Eléyìí tó kù níbo ló lọ?
Ẹnu.
Ẹnu.
Inú pot.
Àwọn ènìyàn tó wà ládùúgbò ló máa jẹ ẹran yẹn. Àwọn ẹni tí ebi fẹ́ pasùn tẹ́lẹ̀ tó wá gbẹ́ran fún kó jẹ, èní ṣàdúrà, èní súre.
Ṣàdúrà. Asúre.
Ẹbọ ti fín tàbí ò tí ì fín?
Ó ti fi.
Ìgbàgbọ́ ti Yorùbá nìyẹn. Kò sí yàtọ̀ pé kí ìwọ náà mú owó lọ sí ṣọ́ọ̀ṣì. Owó ni ẹbọ tọ̀dọ̀ yín àti tiwa kí ni ẹran.
Ẹran.
Wọ́n lè sọ pé kó lọ wá ewúrẹ́ wá, wọ́n lè sọ pé kó lọ wá adìẹ wá, wọ́n lè sọ pé kó lọ wá pẹ́pẹ́yẹ wá. That is our own belief. That is Yorùbá belief. Now, àtiwọ́ tí o mú owó lọ sí ṣọ́ọ̀ṣì, àtiwọ́ tó lọ ra ẹran, kí ló fi ra ẹran?
Owó.
Iṣẹ́ wo lẹ́yìn méjì ṣe? Iṣẹ́ kan náà ni, but iṣẹ́ tí ẹ bọ́ ó ju ti owó tí wọ́n ṣe. Wàá bèrè pé lọ́nà wo?
Lọ́nà o.
Mọ́tò mẹ́rin ló wà wájú ta yìí? Méjì. Ilé ẹ mọ̀ pé mo rent ẹ ni.
Àbí? Bọ̀ mo ń rówó ilé san, àbí?
Bẹ́ẹ̀ni.
Gbogbo yìí ẹ wá dáwó ní ṣọ́ọ̀ṣì. Mo wá kó owó yẹn, mo wá kó sí àpò. Ṣẹ́sí ọ̀pá àdúrà yín lè gbà? Kí nìdí? Torí wípé mo ní oore tí ẹ ṣe fún mi yẹn kò wúlò fún mi. Ìwọ ẹ gbowó ìkẹlẹ bá mi kó sí dúró ńbẹ, owó ìdó ọ̀sẹ̀ kan mo lè má nà. Ṣùgbọ́n ibi tí àdúrà yẹn ti lè gbà, òun ni wípé bẹ́ẹ̀ ṣe dáwó yẹn ní ṣọ́ọ̀ṣì yẹn, kí wá kó owó yẹn, kí wá wo èèyàn kan bóyá ń lọ́nu mọ́lẹ̀ tí mo rí pé ẹni yóò ti jẹun wá láti ayílé. Wọ́n á ní ìyá alágbájá, ó yá gba 5,000 yìí, ẹ ti rúbọ, ẹ ti ṣètùtù, ẹbọ yìí ti fín, ẹbọ yìí ti gbà. Lẹ́sẹ̀kẹsẹ̀ gbówó ẹ bá tẹ̀ lọ́wọ́, báwo nínú ẹ máa ṣe rí?
Inú àdùn.
Ó lè má fi ẹnu ṣe àdúrà, inú ẹ lọ́hùn-ún bó ṣe dùn yẹn pé "Ah! Èmi tó ti rò pé kí ni máa jẹ tẹ́lẹ̀." Àdúrà ẹ gbọ́dọ̀ gbà lẹ́sẹ̀kẹsẹ̀. Nǹkan tí àwa Yorùbá ń pè ní ẹbọ ni, because I believe wípé tí ẹnu bá ti jẹ, ọkàn ṣe kí ni? Ọkàn súre. Bàtà ni wàá kàn yàtọ̀ ni. Ó kàn jẹ́ pé tí ìlànà ẹ̀sìn ó mú jìbìtì lọ́wọ́, because kò possible nísìnyí, pásítọ̀ tó yó gan tó ń bì bí owó pọ̀ ní ṣọ́ọ̀ṣì yẹn, só máa pín, ó máa kó sápò ló máa lọ máa fi kọ́máṣọ̀ kiri.
Rárá.
So àwọn ìdí nìyẹn tó yẹ ká máa béèrè lọ́wọ́ wa rí wípé kí ló dé tí máa fi wà ní ṣọ́ọ̀ṣì fún 20 ọdún tàdúrà mi ò ní gbà, torí wípé ìtọ́ ẹbọ ẹ kò lọ síbi tó yẹ kó ṣe kí ni, tó yẹ kó lọ.
Kó lọ.
Ó lè dá mi lójú wípé a ò lè fi ẹran bọ̀gún nísìnyí kí Tinubu sọ pé òun fẹ́ wá jẹ ńbẹ̀.
Rárá.
Àwọn olóòmọ sọ pé òun fẹ́ jẹ àwọn tálákà, àwọn aláìní ni.
Àwọn tálákà.
Eléyìí tó ń pa lóńdó State ń sìn, ìgbà míì à ń pa ẹran 20 léde, ìgbà míì à ń pa 30. Àwọn èrò àdúgbò ló máa gbé, àtàrúgbó àtomidan àtàwọn ayé wọn jẹ. Tẹ́lẹ̀ mo go against kínní yẹn, ṣùgbọ́n ìgbà tí mo ẹsẹ̀ wá súnmọ́ tí mo wá wo bọ́n ṣe ń ṣe, èmi rò pé tó bá ti pa ẹran yẹn, ìṣe ló máa lọ rí mọ́ ilẹ̀, pé kó kàn waste rubbish, pé kí ni mí ni ẹ̀.
Ẹran.
So mi mọ̀ wípé wọ́n máa pín fún àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ṣe wá pín fún àwọn ènìyàn yẹn, ẹbọ yín ti gbà. Torí ẹlòmíì ó wà ní Nàìjíríà yìí, December nìkan ló máa ń jẹ díẹ̀.
December pa ó.
December ló máa ṣe kí ni? Ló máa ń jẹ díẹ̀. Tó bá tẹ́ bá ti rẹ́ díẹ̀ báyìí, kí ọ wọ́n fẹ́ sọdún. Now ẹni tó jẹ́ wípé ó wà nínú ilé òun àtọmọ márùn-ún, kò sí nǹkan tó fẹ́ jẹ, wọ́n á ní ìyá alágbájá ẹ wá gbẹ́dìyẹ yìí.
Eré bá di.
Ah! Tó bá fẹ́ wá ba ayé ẹ̀jẹ̀ tẹ́ pátápátá, ó wá fi 2,000 lé pé kó fi ra ata. Báwo ló máa ṣe ṣàdúrà fún ẹ tó?
Àti kúkúrú.
So ìdí nìyẹn tí ẹbọ àti ètùtù Yorùbá fi ń wà active. Ó máa ń wà active gan fún ìwọ tí o bá nígbàgbọ́ nínú ẹ̀. Bọ̀ tó bá ti rúbọ yẹn, nígbà tí àwọn tó ń fi ọkàn súre fún ẹ bá ti ń súre fún ẹ, o gbọ́dọ̀ ṣe àwọn nǹkan ìgbésẹ̀ tó wà ní, o gbọ́dọ̀ ṣe kí ni? O gbọ́dọ̀ gbé. Kí ni àwọn ìgbésẹ̀ tá a kà fún ilé kan? Má ṣe lénìí ní ènìyàn. Tó bá mọ̀ pé o fẹ́ kó rógun ìdádúró, ìwọ gan má dènà ẹlòmíì.
Má takò ènìyàn.
Bí gbogbo àgbáyé ṣe àdúrà fún ẹ, tí wọ́n lọ ń tàkò ènìyàn, àdúrà ẹ lè gbà.
Bẹ́ẹ̀ni.
Bó ìgbàdúrà rárá, bó ṣe anything, bí ọmọ tí o bá sọ pé kí tọmọ lọ́mọ má da, kò sẹ́ni tó lè disturb tiẹ̀ náà. Ṣé ìbílẹ̀ ó sọ pé kó lọ bá tèèyàn jẹ́?
Rárá o.
Ẹ má fi ẹ̀sìn ìbílẹ̀ yín ṣeré o. Àwọn tó bá ti ń go against ẹ̀sìn ìbílẹ̀, wọ́n ń sọ torí wọ́n mọ̀ wípé ẹ̀sìn yẹn, tí àwọn èèyàn bá ti rí àṣírí tó wà ń bẹ̀, wọ́n lè má lọ ṣọ́ọ̀ṣì mọ́. Tí àwọn èèyàn bá rí agbára tó wà níbẹ̀, eléyìí tó pọ̀ jù nínú àwọn pásítọ̀ yín, àwọn àfáà yín, tó bá fẹ́ lọ tọ́jú bọlé, wọ́n lè kú onílùú yìí kó lọ sí Ondo State, ibi tí ẹ̀rí ti rí wọn.
Wàhálà.
Tí stroke bá mú pásítọ̀, níbo ló máa lọ?
Ilé babaláwo.
Sáàmù wo ló fi wo stroke?
Ewé àtegbò.
Ẹ má tanra yín. Ṣó yẹ kí pásítọ̀ lọ sílé babaláwo?
Rárá.
Ṣó yẹ kí pásítọ̀ kó ní stroke kó máa lọ sílé babaláwo? Ìgbà tá a dẹ̀ wá mọ̀ wípé nǹkan tí a ṣe yìí, yí pé kíní yìí ń ṣiṣẹ́ fún wa, kí ló ta fẹ́ fẹnu bàjẹ́? Bí mo ṣe wà nísìnyí, ọlọ́mọ ẹ̀ka rí síìkì. Ṣé ní bá fẹ́ lọ sílé babaláwo, ṣé wọ́n máa pẹ́ gbẹ̀gbẹ́? Ẹ̀yin gbogbo àgbáyé, mo ti lọ sílé babaláwo, mo fẹ́ lọ tírìtì ara mi o. Sáàmù ògbélé yìí o, Kùránì ò dẹ̀ gbé. Ìránṣẹ́ kan òdì kan lọ́wọ́ gbogbo yín pátá, whether you like it or not, ẹ gbọ́dọ̀ gbà fún ìṣẹ̀ṣe. Ẹ bá fẹ́ lọ sí Kìrìsìtẹ́nì, ẹ lọ. Ẹ bá fẹ́ lọ sí mọ́sálásí yín, ẹ lọ. Ṣùgbọ́n tí àkókò tìṣẹ̀ṣe bá ti délẹ̀, ẹ má máa sọ wípé èmi onígbàgbọ́, báwo ló ṣe máa rí mi nílé babaláwo? That is stupidity. Why tí wọ́n onígbàgbọ́ tó ní stroke ṣe lọ sílé babaláwo? Sọ yẹ kó lọ sílé babaláwo, sì ló yẹ kó jókòó ti Bíbélì ni. Àwọn babaláwo yẹn, níbo ló ti rí ìmọ̀ tó fi ń wo stroke yẹn? Ṣé kí n ṣe ìlànà ìbílẹ̀ ni? Ìwọ tó bá ní ẹni tó ní stroke, mo ti ní àwọn kan tó máa ń treat stroke. Wọ́n máa ń pe ìlú kan ní Ọ̀mì. Kí ni mo pè é?
Ọ̀mì.
After Ìrèlè nílùú yẹn wà. Iṣẹ́ tó máa ń ṣe nílùú yẹn nìyẹn. Bí stroke ẹ pé 20 years, wọ́n máa wọ̀ ẹ́. Wọ́n kì í ṣe sàkárà burhana rárá, heal o, kì í ṣe heal o. Gradually process ni. Ó lè jẹ́ oṣù 6 ló máa fi wà ń bẹ̀, ó lè jẹ́ ọdún kan bọ̀ wá rìn. Wọ́n máa fún ẹ léwé yẹn. Iṣẹ́ tó ń ṣe nílùú yẹn nìyẹn. Mo dídì lọ gbá rìsáàsì ìlú yẹn ni. Wọ́n pe ìlú yẹn ní Ọ̀mì after Ìrèlè. Nǹkan tó ń bèsì lé lórí nìyẹn tó ń ṣe. So now, kí irú ènìyàn tó pèrè àní pásítọ̀ àbí àkùrán ìmáàmù àbí àfáà kó wá ní irú pọ́blẹ́mù yẹn, kó wá sọ wípé ó yá ẹ, babaláwo kan wà ní Ọ̀mì o tó sọ pé òun ò lè lọ, wípé Jésù máa gbà òun.
Ṣé máa kú bẹ́ẹ̀?
Èsè Jésù máa lọ pé káyàrá pa ẹ́ dànù, wípé nígbà tí mo fẹ́ wo afọ́jú kọ́ ò sí bẹ̀ ni. Sáyé bá mi kà á, ṣé o gbé Bíbélì wá? Ta ló lè sábà mi lọ sínú Bíbélì? Ìgbà tí Jésù fẹ́ wo afọ́jú, John 9, báwo ló ṣe wò ó sàn? Iṣẹ́ ta ló ṣe? Tó gbé Bíbélì wá. Ìyá Abigail, Ìyá Abigail, gbé Bíbélì mi fún mi.
Bible.
Gbé Bíbélì jáde. O lè sáré gọ́gù ẹ ni. Àbọ̀ ọmọ Bíbélì kà ní. O fẹ́ tún o ẹsẹ̀ fẹ́ download Bíbélì. Wàá download Bíbélì, wàá download Quran, wàá download odù Ifá. So eléyìí tó bá yí wá, o gbọ́dọ̀ mọ gbogbo ẹ̀. John chapter 9. Ee, ó mà ṣe o. Ó rí Bíbélì ní wúmà yìí. Òlélẹ̀. John chapter 9. Ta ló lè ka Bíbélì fún yín? Ok, ó dàbí òun náà máa ka Bíbélì gbẹ́gbẹ́ kan. Sáré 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 sáré. John chapter 9.
Bí ó sì ti ń kọjá lọ,
Bí ó ṣe ń kọjá lọ,
ó rí ọkùnrin kan tí ó fọ́jú láti ìgbà ìbí rẹ̀ wá.
Jésù ló Jésù lélẹ́yìí o. Jésù lélẹ́yìí o. Ó rí ọkùnrin kan tó fọ́jú láti ìgbà ìbí ẹ̀ wá. Ká.
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bí í léèrè wípé, Olùkọ́ni, ta ni dẹ́ṣẹ̀, Ọkùnrin yìí tàbí àwọn òbí rẹ̀,
Pé kí ni? Olùkọ́ni, ta ló dẹ́ṣẹ̀? Sí ọkùnrin yìí ni tàbí àwọn òbí ẹ̀,
tí a fi bí ní afọ́jú?
Tàbí bí ní afọ́jú?
Jésù dáhùn pé, Kì í ṣe nítorí ọkùnrin yìí dẹ́ṣẹ̀ tàbí àwọn òbí rẹ̀, ṣùgbọ́n kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀.
Pé kí ni? Sáré.
Èmi kò lè ṣe àìmáṣe iṣẹ́ ẹni tí ó rán mi.
Sáré.
Nígbà tí iṣẹ́ ọ̀sán Nígbà tí ìṣe ọ̀sán, Òòrùn bọ̀ wá.
Nígbà tí ń ṣe ọ̀sán, òòrùn bọ̀ wá. Ká.
Nígbà tí ẹnìkan kì yóò lè ṣe iṣẹ́.
Sáré.
Níwọ̀n ìgbà tí mo wà ní ààyè,
Níwọ̀n ìgbà tí mo wà ní ayé,
ní èmi ní ìmọ́lẹ̀ ayé.
Èmi ni ìmọ́lẹ̀ ayé.
Nígbà tí ó ti wí bẹ́ẹ̀ tán, ó tutọ́ sílẹ̀, ó sì fi itọ́ náà ṣe amọ̀.
Nígbà tó wí bẹ́ẹ̀ tán, Dúró. Iṣẹ́ tó ṣe yẹn, iṣẹ́ babaláwo ni àbí iṣẹ́ pásítọ̀?
Babaláwo.
Ó fi po ilẹ̀, ó tutọ́ ilẹ̀, ó fi po ilẹ̀, ó wá fi lẹ ojú afọ́jú.
Lẹ́yìn tó wá fi ilẹ̀ tán, kí ló ní kó lọ ṣe?
Ó sì fi amọ̀ náà pa ojú afọ́jú náà.
Ká.
Ó sì wí fún un pé, lọ wẹ̀ nínú adágún Sílóámù.
Ẹ. Ẹ. Ká.
Ìtumọ̀ èyí tí ń jẹ́
Rán lọ.
Rán lọ.
Ká.
Nítorí náà ó gba ọ̀nà rẹ̀ lọ.
Ẹ. Ká.
Ó wẹ̀.
Ẹ.
Ó sì dé.
Ẹ.
Ó sì ríran.
Ó tó. Kí ló dé Jésù gbàdúrà fún? Ó níbi tí àdúrà dé ṣe kíni tó ti ṣiṣẹ́. Ó níbi tí ewé àtegbò máa ṣe kíni tó máa ti ṣiṣẹ́. Ó níbi tí ọfọ̀ tó máa ti ṣiṣẹ́. Ó níbi tí ògèdè tó máa ti ṣiṣẹ́. Ó níbi tí ìgbàdí tó máa ti ṣiṣẹ́. Ó níbi tí ìbàǹtẹ́ tó máa ti ṣiṣẹ́. Olúkálùkù ló ní ọ́fíìsì títí ẹ̀. Ibi tó yẹ kó ti lo ìgbàdí, wò lọ ń lo àdúrà, wàá lùgbàdì ayé. Gbogbo àwọn nǹkan tí a ní nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ ló ṣe kí ni ló wúlò, but ọjọ́ tí ó máa wúlò la ò ṣe kí ni la ò mọ̀. Ó ní oògùn kan tí mo ń wá kiri báyìí, oògùn ọ̀fẹ́ ni. Oògùn kí ni mo pè? Kò sóye tí mi lè fi ṣe. Bọ́ mo bìlí pé kò sí. Torí mo ti wá lọ káàkiri. Torí oògùn ọ̀fẹ́ yẹn, ìdí tí mo fi nídìí ẹ̀rí gbọ́ mi. Kì í ṣe pé báwọn fẹ́ fi jalè, ìgbà fẹ́ fi ṣe kíní kan. Mo wà nílé o gbọ́ kókókókó open the door.
Jápa. Ọ̀yá ọ̀fẹ́.
Ìrèlè yá. Wọ́n ti gbára ẹ sílẹ̀ àbí o ti gbára ẹ sílẹ̀? Ṣé torí pé o gbára ẹ sílẹ̀ yọ lọ́wọ́ wá bínú sí ẹ?
Rárá o.
Torí mi ò mọ mentality tẹ gbé sórí ẹ̀yin ènìyàn burúkú wọ̀nyí, I don't understand. Ah, iṣẹ́ tó ń ṣe fún ẹ tó fi gbára ẹ sílẹ̀, sọ́dọ̀ àwọn tó tiẹ̀ bínú sí ẹ. Ok, mo wà nínú ilé lóru, mo gbọ́ kókókókókókó, wọ́n bẹ̀rẹ̀ sí í yìnbọn sí ara ẹ̀gbẹ́ giri. Mo kàn yọjú lójú wíńdò, mo kàn sọ wípé eléyìí tí a wí fún ọgbọ́n ló ṣe kíni ló ń gbọ́, eléyìí tí a wí fún ọgbà ló ṣe kíni ló ń gbà. Ó yá, ẹ̀yin tẹ́gbẹ́ bọ̀ dání yẹn, ó yá, ẹ máa wò bí lábọ̀nbọ̀n.
Ẹ̀mú lọ́dọ̀ máa gbálẹ̀.
Àdékẹ́ lọ máa gbálẹ̀. Ok, ìgbà tó bá ṣe yẹn, sọ́nà wa bínú sí ẹ torí pé o ṣe.
Rárá o.
Sáàmù wo ló lè kà tó lè fi ṣe irú ẹ̀? Sáàmù kí ni? Bóyá kó sáré kàfé mi. Àlùkòrò àwọn ló fẹ́ kà tó fẹ́ fi ṣe yẹn. Ilẹ̀ Yorùbá yìí ló wà, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá tó wá wà yẹn, àwọn ọmọ wa a ti ṣe kí ni, a ti sọ gbogbo ẹ̀ nù. Ó ní àwọn òyìnbó kó lọ́dún lọ fi ń sọ oríṣiríṣi. Mọ́tò yìí tó bá dé díẹ̀ báyìí, wàá ṣe kí ni, wàá tẹ́ kọ́kọ́rọ́ bọ̀, ó yá dáhùn. Ó máa dá ẹ lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀, oògùn kan tún jù yẹn lọ. Ókè, ó yá ní Ondo State. Ó ń lọ nìyẹn. Kí làwa ní? Gbogbo kíní kẹ̀ ọwọ́ àwọn bàbá wa náà ti wá ṣe kíní náà ti wá gba gbogbo ẹ̀ lọ. Wọ́n wá ń pè ní technology. Kí ni mo pè é?
Technology.
Kí ló ń jẹ́ technology? Tó bá béèrè pé kí lè túmọ̀ technology nílẹ̀ Yorùbá, ìtumọ̀ ẹ̀ ní ìmọ̀ ìjìnlẹ̀. Ìmọ̀ kí ni?
Ìmọ̀ ìjìnlẹ̀.
Ìmọ̀ tó jinlẹ̀, ìmọ̀ ìjìnlẹ̀ ní technology. Àwọn kan pè ní ìmọ̀ sáyẹ́ǹsì. Kí lè túmọ̀ sáyẹ́ǹsì ní Yorùbá? Ìmọ̀ ìjìnlẹ̀, ìmọ̀ tó jinlẹ̀. Níbo ló ti rí? Níbo ló ti rí ìmọ̀ yẹn? Mo bẹ̀ yín ní gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nínú ilé. Mi ò kì í ṣe àmúlùmálà. Ìbílẹ̀, ìdí tí mo fi dá ìjọ ọmọlúwàbí sílẹ̀ mo ti sọ fún yín. Bí àwọn ọmọ ìjọ mi ṣe wà nísìnyí, a lè máa gbàdúrà ní ṣọ́ọ̀ṣì kí wọ́n gbé ìran wá. Wọ́n gbé forecast wá, torí èmi ò kì í rìn àbọ̀, mo máa forecast. Tí àwọn holy center bá mi sọ̀rọ̀. Holy center bá mi sọ̀rọ̀ ní stage kan. Nígbà tó bá mi sọ̀rọ̀, ó wá nídìí wípé kí ẹni kó lọ sí kíni, kó lọ sí ètùtù. Wọ́n á sọ fún yín pé kó lọ ra kándù 7 wá. Torí pé ọ̀nà ibi tí mo fẹ́ fi sí ẹ̀, mo believe pé ó fẹ́ lọ bọ òrìṣà. Mo wá ní kó lọ ra kándù 7 ká lọ sí ìwẹ̀ odò fún. Ó wá ṣe kíní yẹn tán. At the end of the day, ìṣẹ̀lẹ̀ wá ṣe kíní, ó wá ṣẹlẹ̀ sẹ́ni ẹ̀, ta ló pa nìyẹn? Ta ló pa? Torí pé ó mọ ojú ọ̀nà, ṣùgbọ́n torí tí nǹkan tó ti kọ sínú Bíbélì yẹn kò fẹ́ kọjá ìlànà yẹn. Ènìyàn kẹ̀ ló dẹ̀ kọ́ kíní tó gbélé ẹ lọ́wọ́.
Ìṣẹ̀ṣe ju Bíbélì lọ, ìṣẹ̀ṣe ju Kùránì lọ. Mo máa ń béèrè question kan lọ́wọ́ àwọn ènìyàn yín, pásítọ̀ tẹ́ wà níbi, ẹ máa gbọ́ o. Ní ìṣẹ̀ṣe tí ẹ sọ pé kò da yìí àti Bíbélì, ta ló kọ́kọ́ dé? Ok, àwọn tí ò tí ì wá sí láyé nígbà tí wọ́n kọ Bíbélì, báwo làwọn yẹn ṣe ń live? Torí ayé àwọn yẹn gan tún dájú tiwa lọ. Àwọn yẹn nígbà yẹn, according to your Bible, wọ́n lò 300 years, àbí? Àwa tá a ka Bíbélì yìí ṣe la lò 30, 40, 60, 70, 80, tá a kú gbìgbìgbìgbì. Àwọn yẹn, àwọn oníṣẹ̀ṣe yẹn, kí làwọn lò? 300. Ẹ̀wú àti egbò ni. Àwọn míì lò 400. Mẹ̀túsẹ́là, ọdún mélòó ló lò? 900 and nine hundred and kìíní kan, 900 and bóyá 69, I don't understand. So kí làwọn yẹn ń lò nígbà yẹn? Torí ìgbà yẹn Bible ò tí ì sí, Quran ò tí ì sí. Kí la wá fẹ́ fàyọ látàárọ̀? A ò ní Kìrìsìtẹ́nì ò dáa, a ò ní mùsùlùmí ò sí kíni. Tọ̀dọ̀ yín yẹn, ẹ má ṣe kíni, ẹ má fi ṣeré. Tó bá tó táìmù pé ká lọ gbàdúrà, ká lọ ṣẹ̀sìn, ẹ lọ sí ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n tó bá ti ní ìṣòro, tó bá sọ fún ẹ wípé lọ sí ètùtù, lọ rúbọ, máa lọ sọ́dọ̀ bàbá, máa lọ sí ìjọ ọmọlúwàbí, wọ́n lọ dáfá fún ẹ, wọ́n ṣe ètùtù fún ẹ. Tí o bá dẹ̀ nígbàgbọ́ nínú ìjọ ọmọlúwàbí, wá babaláwo tó wà ní àdúgbò ẹ kó lọ bá wípé nǹkan kan máa ṣe mí, kí ni mo lè ṣe sí? Bá mi béèrè lọ́wọ́ Ifá. Because tí wọn ò bá kọ nǹkan tó ń kọ yẹn sínú Bíbélì, gbogbo ẹ̀yin yìí báyìí, kí lẹ máa ṣe? Tí wọn bá kọ sí Bíbélì pé ìwọ kò gbọdọ̀ bọ̀rìṣà, ìwọ kò gbọdọ̀ ní Ọlọ́run mìíràn pẹ̀lú mi, ìwọ kò gbọdọ̀ forí balẹ̀ fún Ọlọ́run mìíràn, kí ni gbogbo yìí máa ṣe? Ọmọ abọ́ yèyé Ọ̀ṣun, Èṣù san mí, irúfẹ́ àwa ẹni sìn, Èṣù gbè mí, àbí kí ni orúkọ wa náà? Èṣù lànà ni wá, torí pé ẹ̀sìn dé, wọ́n sọ di Adélànà. Èmi ń pera ẹ̀ ní Jésù ń lànà. Ṣé Jésù ló lànà fún ẹ? Èṣù òun ló lànà fáwa. Nǹkan táwa gbójúmọ̀ nìyẹn. Nígbà tí Jésù wá dé, ó wá gbé bàbá ẹ̀ wá ṣe kíni, ó kọ̀ tiẹ̀. Ẹni tí ò mọ̀ ẹ́ rí wá sọ pé ó ṣe kíni, ó lànà fún ẹ. Jésù má bínú, àtijọ́ sọ̀rọ̀ lójú àlálẹ̀ kan. Bọ̀tẹ́ tẹ́ bá làlà fún ní kẹ́ ṣe kíni, ní kẹ́ làlà fún. Àwọn bàbá bàbá wa, kí ló ń pera wọn? Èṣù ń ṣe kíni, Èṣù lànà. Wá ìta ṣe yí padà? Kí ló fà tá fi yí padà? Kí ló fà tá fi yí padà? Torí tí nǹkan tí ẹ kà ni. Tí bá fẹ́ kọ ìtàn nípa ìṣẹ̀, tí bá dẹ̀ fẹ́ kí ògo ìṣẹ̀ kó tàn, a gbọ́dọ̀ bà àwọn ọba ńláńlá bí Ẹ̀pẹ́, àwọn ọba ńláńlá yẹn, a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ wá nǹkan tá a máa fi run wọn down, tí a máa fi wá gbé ìṣẹ̀ sókè wọn. Bí Bíbélì ṣe rí nìyẹn, bí Kùránì ṣe rí nìyẹn. O gbọ́dọ̀ lè kọ story against àwọn tó wà lẹ́nvironment tó gbọ́ ẹjú títí ẹ lọ yẹn, láti fi cancel orúkọ wọn, láti fi já wọn wá sílẹ̀ kí wọ́n lè ṣe kíni, wọ́n lè gòkè. Bí kíni ṣe rí nìyẹn. Gbogbo àgbáyé yìí, àfẹ́ tó bá pẹ́ purọ́ nìkan, gbogbo wa la mọ̀ wípé agbára tó wà nínú ìṣẹ̀ṣe kò sí everywhere. Àfẹ́ tó bá fẹ́ purọ́, tó bá fẹ́ purọ́ nìkan, tó bá dẹ̀ ṣúọ̀ fún yín, ẹ̀yin tẹ́ ń wò mí, tó bá ṣúọ̀ fún yín, ẹ gbé pásọ̀ sí, ẹ gbé pásọ̀ yín tó lágbára jù lágbàáyé, ẹ gbé síta. Kẹ gbé àfáà yín tó lè kírun jù, tó lè yan kíni nọ́fìlà, ẹ gbé jáde. Kémi lọ wá babaláwo ẹyọ kan jáde wá fún yín. Ká wá pèsè fún wọn. Ṣèbí ìwọ wo sọ pé àlá ni wọ́n ń sìn, oníbẹ̀ẹ́ ni. Ó lè dá ẹ lójú, ó lè pé kó dá ẹ lóhùn, kò ní dójú tì ẹ́, oníbẹ̀ẹ́ ni. Ó yá, kí ló lè fà láà ẹ sí? Ìwọ sọ pé Jésù òun ni olólùgbàlà ara wo ló ṣèbí Jésù ò kì í tì ẹ́ lójú. Ṣèbó ṣẹlẹ̀ ní Bíbélì rí ní Èlíjà àtàwọn wòlíì Báálì. Èlíjà sọ pé Ọlọ́run alààyè lòun sìn, àwọn wòlíì Báálì sọ pé àwọn ni ìránṣẹ́ Ọlọ́run. Òkè tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ gbé màlúù kan wá. Anybody tó bá ti pe iná, tó bá ti dáhùn, òun ló ń sin Ọlọ́run alààyè. Ìgbà táwọn wòlíì Báálì máa jáde, ṣé Ọlọ́run pè? Wọ́n máa ń mà ṣe illustration yẹn, wòlíì Báálì. That means pé wòlíì àwọn abọ̀rìṣà. Wọ́n wá gbé ògùn yẹn fún Elijah wípé ó pe Ọlọ́run direct to confuse your brain. Now kí àwọn wòlíì sí kó wá bọ́ ẹ̀ta, kí àfáà kó ṣe kíni, kó bọ́ ẹ̀ta, kí babaláwo kó bọ́ ẹ̀ta, ká wá dán wọn wò.
Káwá pa màlúù ilẹ̀ kí wọ́n wá pe ná. Ara máa dà olúpẹpẹ dáwó. So ok, ká má tiẹ̀ pa màlúù. Èwo ló lè fi agbára ẹ̀ ṣe kí wọ́n fúnra ẹ̀ sùs? Àbí? Bóyá agbára ti tèmi kọ́ o, mo lè fi pe òjò ní o. How many minutes? Lọ́lọ́wọ́ yẹn máa dá ẹ lóhùn. Ó ní ìṣẹ́jú 5 bíi Tadéfálà. Tó bá lọ da omi sílẹ̀ níta, tó sọ pé òjò rọ̀ níjẹta, wéèsì lórí láìfù yẹn.
Àti bó ti try ló tó wọ̀.
Ṣé òjò ló lè pè? Ok, èmi ò lè pòjò. Èmi lè sọ fún ewé oko pé kó ṣe kí ni, kó rọ. Àdẹ̀mú ẹ lọ sí di igi. How many minutes lọ́lọ́run yẹn máa dá ẹ lóhùn? Ok, babaláwo, kí ló wọ́n lè ṣe? Ok, èmi lè pe àìrá kó sánpà àyàn kan níbí. Kẹwàá wọ ẹni tó máa padà sá wọlé nínú àwọn mẹ́ẹ̀ta. So táwọn mẹ́ẹ̀ta bá wá jáde, tí a ò bá ti rí ẹni tó lè dára kankan, gbogbo àwọn mẹ́ẹ̀ta yẹn àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe, kó ló lọ sí kíni, kó lọ jókòó sínú ilé ẹ̀kọ́, anybody má dẹ̀ bógun anybody mọ́. Gbogbo àyè pátá, wọ́n máa ń pe kíní kan ní ìgbàgbọ́, àbí?
Bẹ́ẹ̀.
Ìgbàgbọ́ is a scam. Kí ni wọ́n pè? Wàá bèrè pé lọ́nà o.
Lọ́nà o.
Gbà.
Ah, bàjẹ́ tẹ.
Mo fẹ́ fún ẹ ní ọ̀nà yẹn.
Bàjẹ́ tẹ̀ndẹ̀ ó ti sùn.
Ṣé o nígbàgbọ́? Bẹ́ẹ̀ni sà. Nǹkan ó ṣẹlẹ̀ ni wípé wọ́n máa sìn mí. But ìwé tó wà lọ́wọ́ ẹ̀ yìí, tó bá ti nígbàgbọ́, tó bá ti ń sìn mí lọ, ìwé tó wà lọ́wọ́ ẹ̀ wá máa kà á. Tó bá ti wá ka ìwé yìí, ìjọ tí o bá ti kà títí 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 títí, tó bá ti lè mọ àṣírí mi, ìjọ ẹ̀ máa ṣẹ̀ wá dá ẹ lọ́lá. Ọdún mélòó ló máa kà á?
Ọba gbére ní gbọ́ wèrè. Bó ṣe wèrè gbìyànjú.
Ìgbàgbọ́ ẹ ò lè wọ́ọ̀kì. Mo ṣe òfin yẹn torí pé kò lè máa ṣe kí ni, kí lè máa lò ẹni. Kò sí nǹkan tó ń jẹ́ ìgbàgbọ́.
Bá tó mọ̀.
This is ìlú, àbí? Tó bá nígbàgbọ́ tó tó hóró mustard, wàá pàṣẹ fún òkè lápẹ́ kó ṣe kí ni? Gbẹ́sẹ̀. Ìlú yìí sídìí. Ṣé mo ní ìgbàgbọ́? Kí ni mo need? Action. Kí ni mo need?
Action.
Tí òkè ńlá fẹ́fẹ́ sídìí, yọ akéètì òkè ńlá, yọ dọ́mà tí, yọ búdòsà tí. Àbí kí náà pé? Ṣé búdòsà?
Wọ́n tó sọ.
Ẹ yọ búdòsà tí òkè á sídìí dànù. You don't need to have faith. Tó bá ní faith, wàá ra fáànù. Tó bá ní faith, tó bá nígbàgbọ́, fáànù yìí máa yí. Ó yá, yí. Mo nígbàgbọ́ pé o lè yí. Mo ní kó yí sẹ́. Fáànù jọ yí. Yí. Ibẹ̀ lèbi máa lù ẹ́ pamọ́. Tẹ fáànì, tẹ fáànì, kó yí, ó yí nìyẹn. Action ló need. Nothing like ìgbàgbọ́. You need to go, you need. Kí ni yìí, kí náà fi ṣe? Lọ rà kí wọn náà ṣe kí ni? Kò ṣe. Mo fẹ́ ra mọ́tò, lọ ṣiṣẹ́ kí wọn náà lọ ṣe kí ni? Kó wá mọ́tò kó rà. Kò ń ṣe pé ìgbàgbọ́. The that word ìgbàgbọ́ yẹn, mi mọ̀ ọ̀kọ̀ tó ẹ̀rí síbẹ̀. Wọ́n wá nígbà tí wọ́n wá interpret ìgbàgbọ́, wọ́n ní ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí ó ń retí. Ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí a ń retí, ìjẹ́rìísí ohun tí a kò rí. Ìgbà tó wọ́n wá lọ jẹ́rìí sí ohun tí o ò rí, kì í ṣe scam nìyẹn? Bíbélì sọ fún ẹ wípé ẹ máa wádìí ohun gbogbo kí ẹ lè mọ eléyìí tí ń ṣe. Wọ́n lè ní kó máa jẹ́rìí sí nǹkan tí ò rí. Àwọn apọ̀dà wá béèrè wípé ọba Solomoni, ṣé wo rí Ọlọ́run tó fi gbàgbọ́ nínú ẹ̀? Mo rí. Àá bèrè pé báwo mo ṣe rí. God bless you. Kò possible inú ilé yìí kí wọ́n kọ́ kó máa sí, kó máa tì, kó máa sẹ́ni tó gbé ní. Àbí? Ilẹ̀ máa mọ́ lásìkò tó yẹ kí ilẹ̀ mọ́, àbí? Alẹ́ máa lẹ́ àkókò tó yẹ ká lẹ́lẹ́. Ta ló operate ẹ̀? Ẹnìkan ló wà ń ṣàyè ẹ̀.
Ibi tí mo ti dictate Ọlọ́run yẹn, a ò rí, but a rí ipa ẹ̀. Ẹni tó bá fẹ́ sọ fún ẹ pé kó o nígbàgbọ́ nínú nǹkan, tí bá sọ fún ẹ wípé má worry, I will take care of you. Number one, action. Mo gbọ́dọ̀ lè kọ́kọ́ flash yẹn náà kó lè mọ̀ pé ẹni lè ṣe kí ni, ó lè take care. Mo bá ẹ, o ò nílé, o ò ní mọ́tò, o ò lóúnjẹ tó ń jẹ. Mo ní màá ràn ẹ́ lọ́wọ́. Mo dẹ̀ ń lọ, mi ìdẹ̀ fún ẹni kọ́bọ̀. Wo dẹ̀ wá lọ jókòó pé mo ń bọ̀. Kí ló máa lù ẹ́ pa?
Ebi.
But bí mo ṣe dé yẹn, ah, well, kò tí ì sí ẹni tí lọ́wọ́ mi. Gba 100,000. Mo ti rí ipa. Mo ti rí kí ni? Ipa yẹn làwa rí lára Ọlọ́run ta fi ń ṣe kí ni, ta fi gbàgbọ́ pé ẹnìkan wà tó ṣe kí ni, tó jẹ́ Ọlọ́run. Now, atẹ́gùn tó fẹ́ lu èyí, ta ló operate ẹ̀? À ń rí ipa, ṣùgbọ́n mi ò rí ipa. Ó sọ fún mi pé kí n gbàgbọ́. Ó fún mi lówó oúnjẹ àárọ̀, ó fún mi lówó ọ̀sán, ó fún mi ní talẹ́, wo ní kí n máa gbàgbọ́ pé ayọ̀ ṣe kí ni? Ayọ̀ ń bọ̀. Kí ni mo fẹ́ ṣe tí ayọ̀ yẹn máa fi dé? Mo gbọ́dọ̀ jẹ́ kí kọ́kọ́ mọ̀. Mo gbọ́dọ̀ kọ́kọ́ mọ ayọ̀ yẹn, ayọ̀ tó ń bọ̀ yẹn. Mo gbọ́dọ̀ kọ́kọ́ ní feelings ayọ̀ yẹn. Wọ́n ní ẹni tó bá máa dá sọ́tà fún èèyàn, ẹni tó bá fẹ́ dá sọ fún ẹ gbọ́dọ̀ kọ́kọ́ fún ẹ lásọ̀ kan náà kó máa kọ́kọ́ máa ṣe kí ni, kó máa manage ẹ̀. Mo jọ, mo bẹ̀ yín ni, mo fẹ́ kẹ́ ronú jinlẹ̀ dáadáa. Àìjẹ́ bẹ́ẹ̀, ọlọ́mọ yẹn ká kú sóko ẹrú. Ẹlòmíì nísìnyí, òòrí wù màtá kówó fúnlẹ̀ kan yìí. Ó lè jẹ́ last money ẹ̀ ló fẹ́ mú 1,000 sílẹ̀. Ìgbàgbọ́ ló nìyẹn o, onígbàgbọ́ nìyẹn wà bí. Ó lè jẹ́ last money owó ọwọ́ ẹ̀ ló fẹ́ kó sílẹ̀ ní ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀kan. Àbí kò yẹ? Àníkẹ́ jáde pẹ̀lú 1,000 naira. 1,000 ló wà lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ ṣe kíni? Ó dẹ̀ jáde. Bàbá ọmọ wélẹ̀, bàbá lọ́mọ lọ́nu mọ́lẹ̀ ẹnu ní wà ní onígbàgbọ́. Ìgbàgbọ́ rárá dáadáa ló níyẹn. Tí ọ̀rọ̀ mi yé yín, ju tó bá fẹ́ fún èèyàn ní nǹkan, ìwé pé tó bá fún ẹnìyẹn wípé kò ní pa ẹ́ ní. Kò sì rí nìyẹn. So ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ má gbàgbé. Bóyá mo lè béèrè bó bá dọ̀la. Bóyá mo lè béèrè bó bá dọ̀la. Tó bá di lọ́la, a máa bẹ̀rẹ̀ sọjí ọjọ́ 7, àbí? Ní ṣọ́ọ̀ṣì. Àbí? A fẹ́ tún lọ pe Jésù.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tíjọ ìsọjí yẹn wà fún ìsọjí àwọn ọmọ wo?
Ọmọ ológo.
Ìsọjí àwọn ọmọ ológo. Kí ni mo ní kẹ́ mú wá?
Table water.
Omi.
Ìsọjí àwọn ọmọ
Ṣé ẹ rí omi tó fẹ́ mú wá yẹn? Bó ṣe operate lélẹ́yìí. Ṣé mo wí pé omi yẹn tí o bá ti mú wá, omi tó fẹ́ mú wá yẹn ṣe ló dàbí memory. Kí ni mo pè é?
Memory.
Memory card. Tá bá ti wá ń gbàdúrà lọ́la, màá wá ní kó ṣe kí ni, kó sí, àbí? Tó bá ti wá sí, màá ní kó sọ ọ̀kan tó fẹ́ kó ṣe kí ni, kó sọ sínú ẹ̀. Nǹkan tó sọ sínú ẹ̀ yẹn, wò ó record ẹ̀ sínú omi. Wàá máa rántí pé mo sọ kan báyìí, mo sọ kan báyìí, mo sọ kan báyìí. Now, kí ni, báwo ni nǹkan tó sọ sí yẹn máa ṣe wá wá sí ìmú?
Ìmúṣẹ.
Àdúrà ló máa mú jẹ́ kó wá sí ìmúṣẹ, àbí? Ká ṣe ètùtù, ká ṣẹbọ ló máa jẹ́ kó wá sí ìmúṣẹ, àbí? Nǹkan tó máa jẹ́ kó wá sí ìmúṣẹ ni wípé nígbà tí mo lọ sí ìsọjí níjẹta, mo dẹ̀ gbàdúrà wípé mo fẹ́ ra mọ́tò lọ́dún yìí o. Mo dẹ̀ ń gbé olóṣó tẹ́lẹ̀, mi ò fẹ́, mi ò ṣe kíni, mi ò gbé olóṣó mọ́. Ah, mo dẹ̀ sọ nínú ìsọjí yẹn o, wípé ọdún èmi náà fẹ́ ra lẹ̀ o. Oh, mo máa ń ta tẹ́tẹ́ tẹ́lẹ̀. Láti lọ mi ò ṣe kíni, mi ò ta tẹ́tẹ́ mọ́. Nǹkan tó sọ sómi yẹn máa wá sí ìmúṣẹ tàbí kò ní wá sí ìmúṣẹ? Ṣùgbọ́n lẹ́yìn tí o gbàdúrà tán, mo ní kẹ́ gbé omi wá, mo gbọ́ tán sínú ẹ̀. Mo ní àṣẹ ti ṣe kíni, àṣẹ ti gùn. Mo wá délé, tẹ́tẹ́ òfò tó ń ta tẹ́lẹ̀, mo tó wá lọ double ẹ̀. Olóṣó tó ń gbé kiri tẹ́lẹ̀, per night 50,000 ní 30,000 la máa ń ṣe, ni mo máa ń ṣe fún àwọn ladies. Per night yẹn, mo wá ṣe fún èèyàn 10 láàárín oṣù. Èló nìyẹn? Èló ni? Tó bá tún gbé kọ́ọ̀lù kankan tó bá kọ́ọ̀lù dànù. 50,000 fún èèyàn 10, wo gbólóṣó, 50,000 léèyàn 10 lóṣù, èló ni? 500K. Ṣé kò ra lẹ̀ nílùú yìí?
Máa sọ fún mi ní next year wípé àdúrà wọn ò gbà. Àdúrà ẹ gbà, òun ló fẹ́ ya olórí burúkú. Your prayer is in your hand. If your prayer answered, is in your what?
Hand.
If your prayer does not answer, is your what?
Hand.
Jẹ́ káyé létí gbọ́ wọn mọ́. Pa fóònù yẹn dànù. Jẹ́ káyé létí bá wà mọ́.
Odógún.
Irú àwọn eléyìí sìn, a ò nídìí wọn nínú ìsọjí yẹn. Èyí bọ́kọ̀ wá àdúrà wọn lè gbà. Ẹni tó fẹ́ mú ẹni tó ń gba 10,000 lóṣù tó lọ níyàwó mẹ́ta. Báwo ló ti fẹ́ lo, báwo ló fẹ́ ra mọ́tò? Níbo ló fẹ́ gbà? Ó rèé. Ìyàwó mẹ́ta ló ní mọ́tò wa.
Adégbìnjọ.
So báwo ló fẹ́ ṣe, ọ̀nà wo ló fẹ́ gbé gbà? Bàbá sọ wípé ayé ń ṣe ẹ́. Ogun ilé, ogun ìdílé yọ lẹ́nu. Kò sí ogun, ìwọ fúnra ẹ ní ogun ìdílé ara ẹ. O ò lè bọ́yàwó kan tán. Ìyàwó mẹ́ta. Níbo ló ti ń bọ̀, driver? Ó lóun wà ní Wòpin. Kí ló lọ ṣe? Ó lóun lọ sọ́dọ̀ ìyàwó òun kan. Ìyàwó mélòó ló ní? Ó ní mẹ́ta. Kọ́ pẹ̀lú fìlà akọ́jà yìí. Aramada. Everything is a program. Wọ́n ní kó gbé kámẹ́rà sílẹ̀. Everything is a programming. Ah, it's a programming. So gbogbo nǹkan wà ní ọwọ́ ara. Ọlọ́run bá dúró àwọn Ọlọ́run ṣàánú fún mi. Tó o bá ṣàánú fún ara ẹ, Ọlọ́run ní ṣàánú fún ẹ. Tó bá ṣàánú fún ara ẹ, Ọlọ́run máa ṣàánú fún ẹ. So o rò pé èmi náà mi lè fẹ́ ìyàwó mẹ́fà ni? Àmì ìlówó tí mo lè fi fẹ́. Ṣùgbọ́n mo mọ̀ pé tí bá ṣe lé ní, mo máa rẹ́ẹ̀kì. Ṣé mọ̀ pé àwọn olóṣó táwa ń gbé wọ́n ṣe kán lọ ni àbí? Bó o ti mú mọ́lẹ̀, bó o ti fún lóyún, ọmọ fẹ́ ra kí ni? Pampers. Hello, gàrí ti tán o. Hello, ọbẹ̀ ti tán o. Hello, rice ò sí ilé o.
Ọmọ fẹ́ jẹ màá.
Èló lo ní lọ́wọ́? Obìnrin mẹ́ta. Báwo ló fẹ́ ṣe? How do you want to do it? Nínú ẹ̀jẹ̀ bí ti wọ̀nyí. Báwo ló fẹ́ ṣe? So gbogbo nǹkan, gbogbo àṣeyọrí wa wà ní ọwọ́ ara wa. A ò ní rí ìdààmú o. Ọ̀rọ̀ Ọlọ́run ó pé, ó dẹ̀ yè. Bọ̀ kí ni ọ̀rọ̀ Ọlọ́run? Ẹni ọ̀rọ̀ tó bá ti ṣe ẹ́ láǹfààní ni ọ̀rọ̀
Ọlọ́run.
Kò dẹ̀ sí ọ̀rọ̀ tó wà láyé tí ò kí ń ṣe èèyàn láǹfààní. Ó depend etí tí èèyàn bá fi ṣe kí ni, bá fi gbọ́. So bó ṣe rí nìyẹn. Eriwo! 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 Àyàgbó.
Àyàtọ̀.
Ó dàgbà pé wọ́n kọ fún un ní ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀kan yẹn tí a ti pín tán. Ẹ̀mí ilẹ̀ wáyé. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15.
Àná wà lọ́wọ́.
Owó mi, owó tí mo pé mò ní ṣọ́ọ̀ṣì yẹn dàbá mi kó. Ìyá Abigail.
Fẹ́mi bá mú fóònù ṣó fẹ́ jí ni.
Ẹ́ ọmọ ló fẹ́ mú.
Ọmọ yín. Adéṣẹ́wà.
Ọmọ mi.
Adéṣẹ́wà.
Ta ló jáde sẹ́wà? Kí ló sọ? Kó lọ lọ níta. Owó mi tí mo ná kùdà ní ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀kan. Owó tí mo pín kù ní ṣọ́ọ̀ṣì. Owó tí mo kó fún ẹ padà yẹn. Kí n tèmi pẹ̀lú èèyàn tó fẹ́ mu. Kò sí pure water níta. Níbo ni pure water wà? Ẹ ra pure water síbí.
Pure water, pure water nù gẹ̀ ó ti tán.
Go and carry pure water.
Ó ń ṣe bí ṣùṣù.
Ẹ má jẹ́ kí èèyàn mú ìyàwó bá yìí. Tí bá tún gbọ́ pó. Ọ̀rọ̀ tí mo sọ yé. Ẹ má gbàgbé. Bóyá mo lè béèrè bó bá dọ̀la. Bóyá mo lè béèrè bó bá dọ̀la. Bóyá mo lè béèrè bó bá dọ̀la o. Bóyá mo lè béèrè bó Bó bá dọ̀la, ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ má gbàgbé, bóyá mọ́ lè béèrè bó bá dọ̀la, bóyá mọ́ lè béèrè. Ọmọ yẹn. Bóyá mo lè béèrè bó bá dọ̀la lálá. Bóyá mo lè béèrè bó bá dọ̀la. Wàá gbà ṣeun. Ọ̀yá fún mi ò mọ ọba góòlù rí. Ọba góòlù àti dání. Ṣé èwo ni sófó?
Ọ̀nà àwọn mẹ́ta ó kú Celestia.
Àti iṣẹ́ wa pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ méjì.
Ó jẹ́ wọn fa.
Now, ọ̀rọ̀ tí fẹ́ bá yín sọ lé ní òní mo ti bá yín sọ yẹn. Ó dún di ọ̀sẹ̀ tó ṣe kí ni. Má lè tì sọjí láàárọ̀ la o. Aago 4 mo ti wà ní ṣọ́ọ̀ṣì. Lásùbà. Àárọ̀ àtàlẹ́ ni.
Ṣáwọn tó máa dé.
Àwọn ló máa dúró síbẹ̀?
Gbogbo wa máa ní gbogbo wa máa ní.
Gbogbo yín ni mo bá wí o. Ẹ má lè tẹ̀sẹ̀ àárọ̀ la. Ẹ ti lọ ra.
Láago 4 yẹn, àwọn ọmọ máa lọ school.
Wọ́n sọ̀rọ̀.
Àwọn ọmọ máa lọ
Aago mélòó?
Aago 4, 4 ìdájí.
Ẹ máa lọ jókòó yín lálẹ́ náà. So bó ṣe rí nìyẹn.
Àwọn àṣekẹ́ mú yín ká lọ sí tí wàá ti ṣiṣẹ́.
Níbo lélẹ̀? Ṣé Instagram lélẹ̀?
Ẹ bá.
TikTok, Facebook lélẹ̀.
Bàbá. Bàbá.
God bless you.